Orúkọ Jésù.
Àmín Jésù.
Orúkọ ńlá Jésù.
Àmín Jésù.
Ọlọ́run gbogbo àgbáyé, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Arúgbó ọjọ́, ẹ gba ìyìn wa.
Àmín Jésù.
Gbogbo ìdílé Jésù, ẹ dáríjì.
Àmín Jésù.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ẹ yalẹ̀ ìsí mímọ́.
Àmín Jésù.
Ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń gbóhùn mi, ẹ̀jẹ̀ Jésù kó sọ lé yín di mímọ́.
Àmín Jésù.
Ọwọ́ agbára jíǹde kó dá yín padà sínú ògo.
Àmín Jésù.
Ẹ lọ rí àánú gbà.
Àmín Jésù.
Ilẹ̀kùn àánú yẹn ṣí. Kò ní kẹ́ sẹ́ni ẹ̀dá kan dá tí ó fẹnu tì í padà.
Àmín Jésù. Àmín Jésù.
Nígbà tó bá ṣí tán, ayé ò ní tì í.
Àmín Jésù.
Májẹ̀mú ìrànlọ́wọ́ dìde.
Àmín Jésù.
Orí bẹ́ẹ̀, kò yí padà.
Àmín Jésù.
Àṣẹ Bàbá, tọmọ, tẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ bí àdàbà.
Àmín. Àmín. Àmín Jésù. Àmín.
Kó dàdúrà wà ládé.
Àmín Jésù.
Ní padà bùn gbogbo, ká wáyìn, ká kọrin tuntun.
Àmín Jésù. Àmín Jésù.
Orí bẹ́ẹ̀, kò yí padà.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín Jésù. Ìyá wa, ẹ ṣe fọ́nrán kan ní àwọn ìgbà kan ní pé arákùnrin kan tó ń pè ní Very Dark Man, pé kó ṣọ́ra gan-an, kó ṣọ́ra gan-an. Bẹ́ẹ̀ dẹ̀ ni ó dé láti China láìpẹ́ yìí, àmọ́ òun nǹkan tó kọ́kọ́ ṣe bó ṣe dé ni wípé ó bẹ̀rẹ̀ protest pé àwọn ò fẹ́ Tinubu mọ́, kí wọ́n yọ kúrò lórí oyè. Ọ̀rọ̀ méjì lọ̀rọ̀ ìta fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ lórí. Àkọ́kọ́ náà, ṣé òun ṣe pé nǹkan tó dáwọ́ lé yìí ó máa tì síbi tí ò yẹ kó dé, àti pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ṣé wọ́n sì máa lọ? Ẹlẹ́ẹ̀kejì, ṣé wọ́n sì máa wọlé báyìí pẹ̀lú kan táwọn èèyàn ra wọlé yìí?
Ọlọ́run kó gbàdúrà.
Àmín Jésù.
Ìlérí Ọlọ́run máa ṣe.
Àmín Jésù.
One thing I just love God is that kì í sọ̀rọ̀ pé lóun ò sọ. Kíní kan ló máa ń dá ojú rere àánú Ọlọ́run dúró nínú ayé ènìyàn. Òun ni ẹ̀ṣẹ̀. Kí ni mo ẹ̀ṣẹ̀?
Ẹ̀ṣẹ̀.
A lè ní bàbá ò ní wọlé mọ́. Ó máa dàbí ìgbà tó yẹ pé ọmọ méjì ń tayò. Ìbọ́jọ́ náà làwọn wájú yìí. Ṣùgbọ́n kí Ọlọ́run kó jọ nínú àánú ẹ̀, kó bá wa dẹ́kun ìbàjẹ́.
Àmín Jésù.
Mo sọ nínú afárá náà lọ́hùn, mo náà máa gbógun o. Mo lọ́rọ̀ yẹn dàbí ẹni tó ń lọ ní ọjà tí ò wáríwó ọjà. Àwọn èèyàn náà máa ní àṣeyọrí. Ṣùgbọ́n kí arúgbó ọjọ́ kó jọ, èyí tó jẹ́ gbòǹgbò tó kan èmi jù bẹ́ẹ̀ ni pé Ọlọ́run jọ, tí ìbínú Ọlọ́run bá dé, gbogbo orílẹ̀-èdè á parọ́rọ́. Kí ìbínú Ọlọ́run kó jọ, kó má bàa dé sínú ayé wa.
Àmín Jésù.
Kí Ọlọ́run dẹ̀ gbọ́ nínú àánú ẹ̀, kó dáwọ́ ìbínú ẹ̀ dúró.
Àmín Jésù.
Wọ́n fẹ́ bà tẹ́nù yẹn jẹ́ ni. Wọ́n fẹ́ bà ìrìn àjò 2027 yẹn jẹ́. Ṣùgbọ́n mímí máa mì, ogun máa ṣe. Ogun máa ṣe.
Ìyá wa.
Mo wà pẹ̀lú yín sá.
Àwọn kan wọ́n jáde, wọ́n ṣe fọ́nrán kan nípa ẹni náà, kì í ṣe wòlíì, ara àwọn oníṣẹ̀ṣe ní, àmọ́ ẹni náà máa ń ṣètò fáwọn èèyàn dáadáa, táwọn èèyàn sì máa mú ẹ̀rí wá. Àmọ́ èèyàn kan wá ṣe fọ́nrán kan pa ẹ̀ pé òun san ọ̀pọ̀lọpọ̀ millions náírà fún ẹni náà kó dẹ̀ ṣètò fún òun, pé òun ò ríṣẹ́ rárá. Ẹ̀yin gẹ́gẹ́ bí wòlíì tẹ̀sí máa ń dáwọn èèyàn lóhùn, kí ní àwọn nǹkan tó lè fà á kíyàn gbé ìgbésẹ̀ kó má rí iṣẹ́ ìgbésẹ̀ yẹn rárá?
Àdúrà wa gbà.
Àmín Jésù.
When we are talking about spiritually, now I'm not herbalist. Bẹ́ẹ̀ mo ń fi ẹ̀mí Ọlọ́run tó dọ́gba pẹ̀lú ìrìn àjò tẹ̀sán. Ṣẹ́rí, spiritual is not for children.
Òṣìṣẹ́ ọmọdé.
It's not for baby. Let me say this. Ṣẹ́rí, ayé òde òsì tá a wà yìí, everybody fẹ́ sọ, everybody fẹ́ wí, everybody fẹ́ ṣe. Kì í ṣe pé ẹni tó gbéṣẹ́ fún òṣìṣẹ́ o. Tí wọ́n bá rán wọn lọ sọ́jà, tó rán ẹni tó fẹ́ ṣiṣẹ́ lọ sọ́jà pé akọ kínní fún òun, nǹkan tó máa lò yìí, wọ́n máa pààrọ̀ ẹ̀ mọ́ lọ́wọ́.
Wọ́n máa pààrọ̀ ẹ̀ mọ́ lọ́wọ́.
Ogun òyì sì. Ah, daddy, ogun, ẹ wo gbogbo yìí náà ń gbọ́ mi, n tí à ń pè ní ogun, ọ̀rọ̀ ìdídí ni. Nítorí àwọn máa ń sọ fún, mo máa ń sọ fún àwọn èèyàn pé, especially in my church, tó bá mọ̀ pé òní church wa máa wà.
Má wà rárá.
Church ò ń ṣe ilé akọ. Ogun tó wò lè sọ pé kó dúró, kó sáré dúró. Nǹkan tó stubborn jù láyé tó yọ ó dín ní. Ó máa ja olówó, á gba aṣọ rẹ̀, á gba gbogbo ohun tó ní, á sọdá láìmọ̀ ṣe.
Ogun tó jẹ́ kọ́mọ ológo pẹ́ nínú májẹ̀mú, ogun tí ò dẹ̀ jẹ́ kó rógo lò. Bí ò bá múra dáadáa, á jáde láyé, kò dẹ̀ ní rógo yẹn. Ah. Ara ẹni tó sin Ọlọ́run kábíyèsí, ó sìn lótìtọ́, kò dẹ̀ rí jẹ, kò rí mu títí tó fi padà sọ́dọ̀ Ọlọ́run. Ìyẹn ò dá sẹ̀rí àtọ́lọ́run fẹ́ dá fún, kò dá dúró.
Ọ̀tọ̀ tún ní sẹ̀ríà.
Ọ̀tọ̀ lẹ́ṣẹ̀ o.
Ah ah.
Ọ̀tọ̀ lógún o.
Bó ṣe sin Ọlọ́run tó.
No, ọ̀tọ̀ lẹ́ṣẹ̀. Ọlọ́run ẹ̀san. Ó ní èmi ni Ọlọ́run ẹ̀san. Òun ni. Ọ̀tọ̀ ní ègún ìran. Ṣé wá rí ẹ̀, ogun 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 lágbára. Ogun ayé ò ní gbé wa mi. Mo sọ nínú fọlá tí mo ṣe lọ́mọ ní ẹni tó yó tó ń sọ fẹ́ pé bí ń pa pé kí ló lọ́ọ́ ṣe wájú Jésù.
Àmín Jésù.
Ẹ filẹ̀. Ẹni tí ò rí fìrífìrí tó sọ pé òun lọlé bàbá Yẹmi wẹ́ filẹ̀. Ẹni tí wọn ì tí ì kọlù tó ní kí ló lọ ṣe lọ́dọ̀ àwọn àfáà, kò tí ì rà kọlù ní sà. Ogun ayé ò ní jà wá.
Àmín Jésù.
Èyí á dẹ̀ wọ́ á kàn lo iyọ̀ lásán, á dẹ̀ fi dàníyàn, Ọlọ́run á dẹ̀ gbọ́. Ogun yìí á dẹ̀ ṣe. Àwọn kan á dẹ̀ máa ná billions, ogun yìí ò dẹ̀ níṣẹ́. Ogun ìwọ ló ń sùn, ogun ayé ẹ̀ ò sùn. Èèyàn ló ń ṣakọ, ogun ò ṣakọ. Ogun olójú igba ojú kọ́ tó gbé fún ẹ, wọ́n ti débẹ̀, wọ́n ti bàjẹ́. Ṣọmọ tó ń jà ológun. Bíbélì nínú Corinthians 13, ó ní àwọn wo là ń bá jìjàkadì? Ó ní àwọn alágbára ibi òkùnkùn ayé, ó ní àwọn ẹ̀mí tí a ò rí. Dáàdi, ó possible sá. Ó possible kó máa gbà. Ẹ gbọ́ orúkọ yẹn ni. Ọlọ́run kan fún rẹ̀ ó fi wọ́n sáyé ọ̀tọ̀ ni. Ó máa gbéṣẹ́ sílẹ̀, wá pẹ̀lú sílẹ̀, wá kásámù sínú òróró, tó bá kíyèsára, alára ìmọ̀ọ́dẹ̀gbẹ̀gbẹ̀ kọjá. Olójú méjì á dẹ̀ máa bàjẹ́.
Bó ṣe ń ṣe.
Nítorí àwọn náà ètì pé wọ́n ètì kan fà wọ́n rí. Torí jọ́ tó bá ti ń fi wọ́n rí jẹ́ ilẹ̀ ti bẹ̀rẹ̀ jà. So ó possible sir. Ó possible. Ìtọ́jú àlọ́ jẹ́ pé gbogbo ènìyàn tó lọ sílé wò, tó ń pe wòlíì, àbí tó ń pe àfà, àbí tó ń pe pásítọ̀, àbí tó ń pe babaláwo, kọ́kọ́ lọ bẹ orí ẹ̀ náà.
Orí ẹ tì ẹ lẹ́yìn.
Ẹ jẹ́ kékeré kọ́kọ́ bẹ ìṣẹ̀dá. Mo gbúdọ̀ sínú ẹ o. Àwọn ọ̀jọ̀gbọ́n ló mọ tí mo sọ yìí o. 1963 65 days mo ti gba aṣẹ́ ìránṣẹ́, kò sínú ẹ o. Ogun asọ́nidọ̀, ogun tó máa ń sọ wòlíì dẹ̀ tí o mọ tó ń ṣe. Àní kò ní respect. Àgbà táì lọ́rùn pásítọ̀. Asọmọlógo àgbà báyọ̀ lọ́wọ́ ẹ̀, á dẹ̀ gbégbó lé lọ́wọ́. Ẹ wò ó sà, gbogbo bí ẹkọ máa fi kọ̀wé báyìí ní skul, ní ẹnu iṣẹ́, tó máa fi jẹ́yàn, tó máa fi ra fẹ́sà, tó máa tí ò ní jalè, ogun á dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, á dẹ̀ gbé ọtí fún un, wọ́n á dẹ̀ ṣe stain by barter. Ẹ gbọ́ ni àwọn Yorùbá wípé bí àdúrà aládùúrà ò bá tí ì gbà, aládùúrà kì í dákẹ́. Ẹni yẹn ṣe fídíò, kò ṣe fídíò. Ẹ gbọ́ mi sà.
Àgbọ́yé.
Ó lọ kọ́kọ́ wó ìpínlẹ̀ ogun. The funnest part of it, tó bá tún wá rìn tó rìn kàn tí wọ́n ṣẹ́ ogun yẹn tán, ẹni tó ṣiṣẹ́ yẹn fún un, tó bá yẹ̀yẹ́ jù, ó tún yìí máa jẹ̀yà ẹ̀. Ah, ẹ̀gbọ́n tó pè ní ìdá olójú méjì ni. Ó fọ̀tún mọ́ fòtì ní má kọjá ìyẹn débẹ̀. Ah. Especially gbogbo tó ń ṣẹlẹ̀ mẹ́lẹ́fẹ̀ ẹ yá o, ẹ̀yin wòlíì Nàìjíríà, ìwọ mọ̀ pé wòlíì ò rọrùn Nàìjíríà, kí ló sá lọ sí Amẹ́ríkà?
Kí ló tí wọn náà wá sí Nàìjíríà?
Àbí gbogbo ẹ̀ṣà ni. Like what I say. Ó yá, challenges ti dé bá wòlíì, ó ti dé bá àfa, ó ti dé bá babaláwo báyìí. Ó.
Dé bá pásítọ̀ gan. Don't judge anybody. Wòlíì lè ní. Wòlíì lè gbé omi, ó kàn máa wò báyìí. Mo ti rẹ́ tí mo kàn tọ́ bọ́nú omi ẹ̀ báyìí. Jehovah, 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 Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo. Ẹ̀dẹ̀ máa ẹlòmíà dẹ̀ sanwó iyebíye, kò dẹ̀ ní ráyè padà. Kí ló dé tó ń ṣètúsílẹ̀ fún yàn tó dẹ̀ délé tó lọ́ ń bá sùn lójú oorun?
Dẹ̀ ṣètúsílẹ̀ tán.
Ọmọ ológo ò gbúdọ̀ jábọ́ lórí bẹ́ẹ̀dì. Ẹ gbọ́ mi sà.
Àgbọ́yé.
Kọ́ máa wọ́n fẹ́ dá padà sínú ogun. Tó bá ti gbé dídé ẹ pé bí mo ṣe wólulẹ̀ tẹ́rù pé mo wólulẹ̀ pẹ̀lú ogun, mo wólulẹ̀ pẹ̀lú bànújẹ́, mo dìde padà pẹ̀lú ogun. Ọ̀rọ̀ ní agbára sà.
Ọ̀rọ̀.
Ọ̀rọ̀ la fi ń bí àdúrà. Àníjọ́ tí mo ti mọ̀ ń pé àdúrà jẹ́ kókó nínú ayé ẹ̀dá, òun níjọ́ tí Ọlọ́run ti pòwe fún mi pé tó bá ṣe ọṣẹ, tó bá gbé ọṣẹ fún ẹ, kí ló máa fi, kí ló máa ní kò ṣe? Tí àfa bá gbé nǹkan, á ní kò dà níyàn sí i.
Máa wí gbólóhùn.
Á ní kò bá wí gbólóhùn tí wọ́n ní bá sálífẹ́ rẹ̀ béèrè. Anana Adésílò ó gbàdúrà orí gbà, àdúrà yẹn ni wọ́n wá fi ń ṣeré. Ó kàn ṣe fídíò fún ni o. Èmi fi gbogbo ẹnu sọ pé kí ẹni yẹn kó lọ bí Ọlọ́run dáadáa. Àní ẹ jẹ́ ká tún sọ̀rọ̀, ẹ jẹ́ kí òye yé wa sà. Nígbà míì èèyàn á máa béèrè fún ọrọ̀. Á dẹ̀ ṣiṣẹ́ àánú, Ọlọ́run á dẹ̀ fi re ikú dànù kó lórí ẹ̀.
Tóun ò dẹ̀ lè mọ̀.
Ẹ gbọ́ mi sà, mi ò fi ara bá yín sọ̀rọ̀.
Àgbọ́yé.
Ègbé tẹ́fẹ́ tó wí nígbà tí adẹ́dàá ṣẹ̀dá òsùn. Torí kí má bàa dẹni ègbé ni mo fi wà nínú ẹ̀. Ẹ gbọ́ mi sà, ẹ máa lọ fún ìtúsílẹ̀.
Àgbọ́yé.
Á dẹ̀ lọ ṣiṣẹ́ ọ̀rọ̀. Òun ni Yorùbá fi sọ pé wí kò ní jábọ́ lára igi kí arúgbó ọjọ́ má mọ̀ sí. Wọ́n á gbéṣẹ́ fẹ́lòmíì, kò lè ní ìdádúró. Ẹsẹ̀kẹsẹ̀ mi tó ti ń ṣiṣẹ́ yẹn lọ, ó tún ti bóbìnrin mi sùn. Wọ́n á gbéṣẹ́ fẹ́lòmíì, ibi tó ti ń wẹ̀ nínú bedroom tó ń sin tọ́. Let's talk. Fúnra ara ẹ̀, o ti dá òkúta fúnra ẹ̀. Bedroom ò ń ṣe ibi tó máa ti jẹun tán, ibi tó ti wẹ̀ kò ń ṣe ibi tó máa ti jẹun aláta tán tó máa ló fẹ́ lọ ṣọwọ́ mẹ́. So a lot of things tó ń ba gbígbàdúrà jẹ́ sà.
Táwọn èèyàn dẹ̀ kọbi ara sí.
Táwọn èèyàn kọ bí ara sí. Ó wá wẹ̀ tán, ó wẹ̀ tán fúnra ẹ̀. Ó wá ṣiṣẹ́ fún ẹ ní o, ó kàn ránṣẹ́ ní o. Ó wá wẹ̀ tán, ó wá mú kọ̀ọ̀kan yẹn, ó wá jù sínú sínkì tọ́lẹ̀tì. Ó wá fomi flush ẹ̀, ìkórìíra ló máa pa ẹ́. Ọkọ̀ àmà hate ẹ̀ ni. So a lot of things. And wọ́n ní bedroom téèyàn ń wọ̀, ó gbúdọ̀ wọ bàtà wọ̀ bẹ́ẹ̀, ó ṣí ní sà. Ó ṣí ní. Wọ́n á ṣiṣẹ́ fẹ́ lómi, á ní kí náà gbé wá fún òun yìí? Iṣẹ́ àwọn àáfàá. Ogun ayé ẹ̀ gan, nǹkan tó lò tó fi bá tiẹ̀ jẹ́ gan, kò ń ṣe tàwọn àáfàá nìkan. Wọ́n lo tẹnu, wọ́n lo tìbílẹ̀, wọ́n lo tọ̀rọ̀, wọ́n lo tàdúrà, kò sí tí wọ́n lò. Kọ̀ọ̀kan bí tó fi wú ẹlòmíì ṣe nǹkan ohun níbi tó wà. Ó dẹ̀ ti fẹ́ darúgbó. Àwọn alágbára lé wọ́n ti lọ kàn mọ́bì kan. Wọ́n lámì kan ń jẹlẹ̀ lé wa, ń jà wọ́n lógun, orí ni ogun ìpìlẹ̀. Ogun ìpìlẹ̀ owó ẹlẹ́fẹ́ wó tòkè. Ó ṣeré lọ sí fútbọ́là ni. Daddy, a lot of things ń ṣẹlẹ̀ sá. Wọ́n ní Nàìjíríà lógún, kò síbi tó gun òsì. Ogun lóyìnbó gan. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ káwọn òyìnbó tètè gbọ́n sórí gbogbo tó wà nílẹ̀ wa tó ti gbé lọ yìí. Òun làwọn padà lọ fi ṣe náà, làwọn èèyàn wá lọ fi ṣiṣẹ́ fún wọn bẹ̀. Ogun wà, ògo wà, àdúrà ríù, ogun ríù.
Ọ̀nà tó máa fi bọ́ lọ́wọ́ ogun tiẹ̀ ó yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ṣe máa bọ́ lọ́wọ́ ogun tèmi. Àwọn kan tẹ̀ tó máa dá ẹ̀mí fẹ́ mọ̀ kọ́ mọ̀ pé mò ń wá sí church. Àfa mi fẹ́ Christian mi fẹ́ kọ́ mọ̀ pé mò ń wá sí mọ́ṣáláṣí. Kí ló lọ ṣe mẹ́? Kí ló lọ ṣe mẹ́? Ó lè lọ fún ìgbàlà. Nàìjíríà mo ti lóríṣiríṣi. Ẹlẹ́mi a máa lọ sí KNS, ẹni Olúwa ní kóhun kú ọmọ ẹ, kóhun bọ́ sí sẹ̀lẹ̀, ó ní Jésù. Ó lọ sí CAC, Olúwa ní kó kúrò mẹ́, ó lọ tẹ alájọ funfun dó. Tó bá nípè, mi ò sọ bẹ́ẹ̀ o, but tó o bá nípè, ó ò ní Jésù. Ẹjọ nínú aláṣọ funfun, CAC, Kérúbù, Celestial àti CAC, Redeemer, Mountain of Fire, kí náà sì ní?
Ọlọ́run ni.
Ṣé kò ṣe Jésù ni? Ẹ̀ṣẹ̀ Jésù green ló fẹ́ lọ kúrò mẹ́fẹ́ lọ sí purple. Ó ò ní Kristi. Nígbà míì tún wà, ègún òbí a máa wà lórí ènìyàn. Àwọn ogun kan wà tí ò yí ti láti ṣe o. Ogun mẹ́ta kan wà, daddy, kò yí sí láti ṣe. Àwọn ọ̀jọ̀gbọ́n rí mi bí mo ṣe ń sọ yìí. Ogun tó bèbí náà fira wà lọ́tọ̀ o. Mo ṣiṣẹ́ fún màmá kan àti mo parí iṣẹ́ yẹn tán, ìyá yẹn máa ń ṣe mí lórí. Mo dẹ̀ send iṣẹ́ wá dé time tí Donald Trump ní iṣẹ́ ò gbọ́dọ̀ wọlé, ẹrù ò gbọ́dọ̀ jáde.
Wọlé.
Ẹlòmíì tó bá ti dé bèbè ìkórìtà gbígbàdúrà, á dẹ̀ ṣìwà wò. Nǹkan tó ń jẹ́ ayé ẹlòmíì lógún, ó fẹ́ control wòlíì tó ń ṣiṣẹ́ fún ẹ. Ó fẹ́ control àfà tọ́lọ́hún lò fún ẹ. Ó fẹ́ control àwọn oníṣẹ́ tọ́lọ́hún lò fún ẹ. Ṣó lè kọ́ lápá láti control? Kí ló lọ ṣe mẹ́?
Lè lọ síbẹ̀ fún.
Àwọn ogun kan wà kó rọrùn láti ṣẹ́. Ẹni tí òbí ẹ̀ bá ti fi ré. Dáàdì, ogun yìí ò rọrùn láti ṣẹ́. Ẹni tí ìpìlẹ̀ ogun bá jà, kò rọrùn láti ṣẹ́ o. Ogun kẹta lógun àfọwọ́fà. Kò wá ní ṣe ṣe láyé. Ẹni tó bá fẹ́ rí ìtúsílẹ̀, òun àti wòlíì àti àfáà àbí babaláwo tó lọ bá, àwọn náà jọ máa ṣiṣẹ́ pọ̀ o. Bí ò bá tú rẹ̀ sílẹ̀, kò lè rí ìtúsílẹ̀ o. Òun fúnra ẹ̀ gbọ́dọ̀ ti pinnu ọkàn ẹ̀
Òun ṣetán.
láti túra òun sílẹ̀. Èmi ò lè sọ pé iṣẹ́ tẹ́nìyẹn ṣe kò ṣiṣẹ́ fún un. Ilé ayé àti gbọ́tàn pé èèyàn kan wọ́ọ̀gùn wá, wọ́n dẹ̀ lọ èédú fún un, wọ́n dẹ̀ dà sínú kí wọ́n dẹ̀ ní kó lọ fi wẹ̀, ogun ayé ẹ̀ dẹ̀ ṣẹ̀. Òun rò pé òun purọ́ fún ni, Ọlọ́run dẹ̀ gbàbẹ̀. Èmi ò lẹ́nìyàn ò ṣiṣẹ́ fún o. Ṣé mo pé mi ò mẹ́ni tẹ́ ń sọ?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mi ò dẹ̀ gbè lẹ́yìn tí ò dá. Ìtorí ẹ̀ bí mo ṣe wà yìí, gbogbo ẹni tó mọ̀ mí ló mọ̀. Àfẹni tó bá ti sú láti block mi fúnra ara ẹ̀, mo máa send àdúrà. Mo máa gbàdúrà torí pé mo sinmi lórí àdúrà. Ìjọ kan ṣì ń bọ̀, mo máa jẹ́ ká ṣiṣẹ́ lórí ibi tí mo ti, ibi kékeré tí mo ti dálẹ̀ tipẹ́ yẹn. Mo ti wà lórí pé mo ń produce spiritual 2009.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
A kọ́ lọ ṣiṣẹ́ mẹ́, máa wá fi oríṣiríṣi ìtúwọ́, ẹ̀yọ́nú, àánú, ṣùgbọ́n mo sinmi lé àdúrà. Mo like prayer gan o. Mo like àdúrà gan, torí pé mo mú ní mo mọ̀ pé gbòǹgbò tó sọ ayé ró, tó bá ti ní kí àdúrà lọ́wọ́, wàláhì, ogun ayé ẹ̀ bíà. Gbogbo wa pátá lọ́lọ́run fún lẹ́bùn. Nǹkan tó fà á, ẹni ìpè ọ̀tọ̀ o, ẹ̀bùn ọ̀tọ̀ o. Pé ẹ̀bùn láyé, gbogbo èèyàn lọ́lọ́run fún lẹ́bùn. Bẹ́ẹ̀ ìpè ṣọ̀wọ́n. Ẹ wo ọmọ tí wọ́n gbé lọ tọ́nà, ó ṣaláìsí síbi tí wọ́n ti kọ́ àwọn ọmọ yìí, ìpè ó ní malaria, ó ti fún ìyá ẹ̀ ní àmì, ṣùgbọ́n ìyá yìí ò fura.
Fura.
Gbogbo àṣẹ mi ní lọ bí ṣé nìyí jẹ́ lọ, ó máa ń ṣèwọ́ náà, jẹ́ ń force ẹ̀ kó lọ school.
Ọmọ yẹn ti fún àwọn òbí ẹ̀ ní àmì. Ọmọ tí wọn náà gbé dání yẹn fún ẹ lámì.
Àìlẹ́ àìkíyèsára.
Àìníkíyèsára ni. Ṣùgbọ́n rí gbogbo òbí láyé, mú bẹ̀ wá o. Tó o bá fẹ́ kó gun àwọn ọmọ rẹ̀ ṣẹ́ tán, òbí kì í sùn o. Òbí kì í sùn o. Nǹkan tó pè ní abiyamọ pọ̀ gan. Mi bọ̀, mi ò tí ì dé. Àṣírí tí wọ́n pè ní abiyamọ sà, ó pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Abiyamọ máa sọ ọ̀já. Abiyamọ máa gbàdúrà. Abiyamọ ò ní sùn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ọkùnrin lónìí ó ti ṣìyàwó fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí ó ti ṣàṣìyàn ọkọ. Àwọn ọmọ yẹn wá dé bá ogun ogun. Ogun wo lèmi àti ẹ dé bá? Wọ́n tó bá máa ń sọ fún ẹ, let me tell you people, ẹ má jà purọ́ fúnra wa. Àdúrà ń gbà, ètò wà o. Ẹni tó bá bọ́ lọ́wọ́ ogun, òun la ṣẹ́gun o. Má jẹ́ kó sọ fún ẹ pé kò ṣáájú 419 ní gbogbo wọn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ mo ò tí ẹni tó bá lóun ti lo wòlíì kan àbí àáfàá kan àbí babaláwo kan fún bí ọdún 3 4 tó dẹ̀ sinmi lé pé ẹ jẹ́ ká jọ máa bá tu ẹ̀. Ṣùgbọ́n tó bá ti pe wòlíì sí tó ti rí ṣẹlẹ̀, ó tún ti ta mẹ́lòmíì. Jẹ́ òun ló fẹ́ bọ́. Alágbèrè ìgbàgbọ́ lẹ́lòmíì. Gbogbo àlàwọn àyànú lẹ́sẹ̀kẹsẹ̀, gbogbo àlà fẹ́ bọ́ lọ́wọ́ ogun. Ṣùgbọ́n nígbà míì, ẹ̀gbin ló máa ń jẹ́ kéèyàn bọ́ lọ́wọ́ ogun. Most of gbogbo ogun tó ṣẹ́, inú ẹ̀gbin ló wà. Wọ́n ní kẹ́lòmíì mú tọ̀ díẹ̀ kó fi wá ní náà ní nù ni. Ẹ má jẹ́ lọ sórí ayé kéwú. Ogun ayé ẹ̀ tí ò gbóyìnbó, ogun ayé ẹ̀ tí ò gbọ́ dírámà. Lórúkọ Jésù, àdúrà wa gbà.
Àmín Jésù.
Mo ò sọ pé ẹni ẹ̀ ń ṣiṣẹ́ o, toró gbé fún. Orí wa má takò.
Àmín Jésù.
Ó gbé fún ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀, gbogbo ẹ̀kọ́ nìkan dúdú máa mú. Gbogbo èèyàn náà dẹ̀kọ́ ló máa gbàdúrà kúkú. O gbúdọ̀ nígbèsè àdúrà. Ẹ lọ bèèrè lọ́wọ́ àwọn aládùúrà. Ìgbésẹ̀ àdúrà wà sà. Bíbélì wípé fún ọkàn yín ya, kì í ṣe aṣọ yín. Ìgbésẹ̀ àdúrà wà. Bá o bá gbàdúrà tó o bá gbégbèsè, you are a bloody liar. Ẹni ẹ máa pẹ́ nítorí tàdúrà. Àlàáfíà.
Ìyá wa, tá bá fẹ́ kọ̀ sí, báwo la ṣe lè kọ̀ sí?
Ẹ fóònù nọ́mbà mi 08026040244, 08026040244. Second line mi ní 09061346865. Wẹ̀ túbọ̀ bọ́ kúrò lọ́wọ́ ogun o. Sórí church tó ń lọ, tó bá náwó jù, tó rówó ná, wọ́n máa gbé ẹ síwájú pẹpẹ. Nowadays church nìyẹn. Ọmọ Séráfù ni mí, ìdẹ́ ní bá ìpìlẹ̀ Kristi jẹ́. Ọmọ Kristi ni mí nítòótọ́. Wọ́n gbọ́ ọ̀pọ̀lọpọ̀ olùdásílẹ̀ lónìí, tó bá lówó, wọ́n máa gbé ẹ sórí pẹpẹ. Sórí ọ̀pọ̀lọpọ̀ churches lónìí, ẹ̀mí mímọ́ kọ́ ló fi gbé wọn síwájú. Àwọn nǹkan tí gbogbo àfidẹ́ṣẹ̀ pọ̀ tààrọ̀ pọ́lọ́run mójú kúrò. Tó bá lówó, wọn ò gbà pé wòlíì ni. Mi dẹ́ ń sọ fún àwọn èèyàn pé èmi ò mi ń bẹ lọ́wọ́ ibi tẹ́rí ilé Olúwa ni, kì í ṣe lémi o. Daddy, kò possible fún mi sà kí n gbé AC wá bí kí wá gbé bẹ́ẹ̀dì kí n máa sùn, kí n gbé kúkú ẹ̀ pọ́ọ̀tù, gbogbo nǹkan kí n máa gbé bọ̀. Ilé Olúwa ni o. Ẹ má nítorí pé ẹ ti rí tó ṣe ní gidi, kò nílò ìrànlọ́wọ́. Ó nílò ìrànlọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Má pa ẹnu rẹ mọ́ níbi tó yẹ kó o ti ráàánú gbà.
Má gbéraga mi tó yẹ kán ti ṣàánú ẹ. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń dìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín lónìí nìyí. Ṣe ti rí pé mo ti mú àwọn wéè tí ogun gbà ṣẹ́ àti ọ̀nà tógun gbà bọ́ nínú ayé nìyẹn. Má ṣàfarawé. Má ṣàfarawé, má ṣàfarawé lórúkọ Jésù. Ṣọwárí máa fi ṣọ́ọ̀ṣì pòwe fún gbogbo èèyàn. Ẹwà tí bá ṣọ́ọ̀ṣì bọ̀ sí, tẹ́ bá gbàgbé, ọdún kẹta rẹ̀.
Ti pẹ́.
Àdẹ̀mbà lọ wẹ́rẹ́.
Wẹ́rẹ́.
Wẹ́rẹ́, àìtí rí lẹ́kùn. Òun ní táìsì látún ti bá lọ yìí, kò sí lẹ́kùn. Kódà wíńdò tá a ṣe gan, àìtí ṣe nẹ́ẹ̀tì. Bẹ́ẹ̀ náà nílé ayé gbà. Ó kò fẹ́ sáré náwó mu, kó dẹ̀ débẹ̀, kó dẹ̀ milẹ̀, kó dẹ̀ gbalẹ̀ lórí bẹ́ẹ̀ o. Gradually, gradually, gradually. Òun lọ̀rọ̀ ilé ayé o. Ṣé wàá rí àdúrà tí wọn náà ń gbà yẹn wẹ́rẹ́wẹ́rẹ́, òun ló máa gbà o. Òun wá idán àṣẹ lẹ́sẹ̀kẹsẹ̀, idán lẹ́sẹ̀kẹsẹ̀. Má jẹ́ tán o, ò ní kó tó ní kápá o. Ẹni tó gbéṣẹ́ yẹn fún, tó bá wá lò, tó bá wá rí 10 billion, a ní òun kan sára fún. Ẹ̀mí kíkúrú náà gbélé lọ́wọ́. Ẹ̀mí kí ni mo gbé?
Ẹ̀mí kúkúrú.
Ẹ̀mí kúkúrú náà gbélé lọ́wọ́. Ẹ̀mí kúkúrú ni. Ẹ tó rò pé nìyẹn ṣiṣẹ́ kò ṣe ibi tó ti ṣe program fẹ́ nìyẹn, á pàdé àwọn tó máa gbé nǹkan tó dalé lọ́wọ́. Wọ́n wá bá mú ọjọ́ orí ẹ̀, wọ́n bá fi gún ọṣẹ pọ̀. Ẹni tó ṣiṣẹ́ fún ẹ, ẹni tó ṣiṣẹ́ fún ẹ, ó ṣiṣẹ́ o. Ogun kan ló fẹ́ ṣẹ́ kó tó dípò gò fọ̀hún. Àìmọye ó tiẹ̀ kọ́ mọ̀ mímì tí bá sáré ṣiṣẹ́ fún yàn tí mo gbéṣẹ́ fún, wàláì, ẹlòmíì lè má tètè rí. Pé wọ́n sọ pé ní sùúrù, ara ni, ẹlẹ́dàá ni. Ẹlòmíì kan lè lọ out after one month, anímọ̀mí mo padà ríṣẹ́ yìí. Tó bá yẹ kó wá padà lọ sọ́dọ̀ ẹlòmíì, alẹ́ nìyẹn ló ṣiṣẹ́ fún.
Timing ẹ̀ máa bọ́ síra wọn.
Àwọn nǹkan wà yìí dáná lò. Wọ́n lo calculator mọ́ memory ẹ̀mí mọ́kọ́ ló wà mẹ́ o. Àlàáfíà, ẹ jẹ́ ká kíyèsára. Òwe ni mo pa o, mi ò ta bẹ́ anybody o. Àlàáfíà.